Sórí ètò wa, ètò yín, ètò wa, sísàwárí ẹ̀bùn lórí iléeṣẹ́ Nígbàtí tẹlifíṣàn. Nígbàtí, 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 nígbàtí mo sùn, nígbàtí mo jí, nígbàtí mo wá ń jẹun, nígbàtí mo wá ń bára mi léṣe, nígbàtí àwa náà la tó bẹ́ẹ̀, àwa ni orí ètò yìí la ń pè ní sísàwárí ẹ̀bùn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń pè wá, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń pè wá láti Kano, láti Kanji, láti US. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, adúpẹ́. Ìfẹ́ nígbàtí òun náà ni ẹni. Orúkọ tèmi ò yí padà bẹ́ẹ̀ tí mọ̀, Abíọ́dún Ọmọkẹ́hìndé Phillips, aka Bàbá Mọ́mì, òun náà ni a wà ní orí ètò lọ́jọ́ títún ní. Adúpẹ́ lọ́wọ́ Adestar Pharmacy. Wọ́n ti sọ fún wa pé àwọn máa kó ẹ̀bùn ràbàtà fún wa. P Standard Pharmacy, àwọn náà ti sọ pé àwọn máa kó àwọn sàníkà ẹlẹ́rìndòdò báwọn máa kó fún wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Dikin Ọlátúndé sip náà nìyẹn, àwọn náà ti sọ pé àwọn máa kún wa lórí ètò yìí. Gbogbo ẹ̀yin tó kù tí ẹ fẹ́ kún wa, àwọn Bible Society of Nigeria, wọ́n ti láwọn náà máa kún wa ní ọwọ́ ní orí títì yìí. A lè dúpẹ́ lọ́wọ́ ìyá wa òyìnbó oní Kampala, ìdáni mo sọ yẹn, Damiti ni. Damiti ló ń gbé Kampala sí wa lọ́rùn lọ́sọ̀ọ̀sẹ̀. Táíwò ni wọ́n wà, àwọn náà ti kún wa lórí ètò lóye. Ẹ̀yin èèyàn tí ẹ ń wò wá, ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú yìí ò ní fọ́, etí tẹ́ ẹ ti fi ń gbọ́ wá, etí yìí ò ní di. Orí ètò tí a pè ní sísàwárí ẹ̀bùn mo náà ni a wà nílé iṣẹ́ nígbàtí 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 nígbàtí. Ẹ ṣe, ẹ jẹ́ ká dá tọ́mì díẹ̀, à ń bọ̀, à ò tí ì di. Ẹ ṣe.
The Lord is my shepherd, I shall never, never lack. The Lord is my giver, He will give me everything. The Lord is my shepherd, I shall never, never lack. The Lord is my giver, He will give me everything. Oh. As the son of God, when I read through my Bible, I get many promises from my own book of life. I got a shepherd in the book of Psalm 24. He will ever give me everything I desire. My Bible tells me this: the Lord is my shepherd. I shall never want to make me lie down on the green pasture. He has led me through the path of righteousness. He restores my soul for his name's sake. Even walk through the
Káàbọ̀ sórí ètò wa padà, sísàwárí ẹ̀bùn ó ní ètò tí ó ń lọ. A ti ní àwọn àlejò tí a ṣàwárí ìgbà tí iléeṣẹ́ nígbà tí bàtà rìn káàkiri náà ní a ṣàwárí wọn. Ẹ jẹ́ ká gbóhùn ní ẹnu wọn, ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n ní fún wọn, ẹ jẹ́ ká wo irú ẹ̀bùn tí àwọn náà tí wọ́n ṣe kí ni tí wọ́n ní. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ìyá wa àti bàbá wa.
Ẹ ṣé, olóòtú.
Ìyá wa, ẹ bá wa dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà tó ń wò yín.
Ẹ ṣeun gan, olóòtú. Orúkọ tèmi ni Omidan Olúwabùkọ́lá Akọ́lé.
Ẹ ṣeun bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Ẹ ṣé, olóòtú. Orúkọ tèmi ni Olúdòyìn Máyọ̀wá Jacob. A tún máa ń pè mí ní Fèrè Jésù.
Ẹ ṣeun màmá wa àti bàbá wa. Ẹ̀yin tí mo rí níbi tí mo ti ṣàwárí yín, ẹ pọ̀ àní kí ló dé tó yẹ pé ẹ̀yin ni wọ́n rán wá?
Ẹ ṣe, olóòtú. A pọ̀ lóòótọ́ níbi tí ẹ ti ṣàwárí ẹ̀bùn wa, àmọ́ wọ́n ní kí àwa méjèèjì ká lọ délé dé àwọn.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí president yín àbí gómìnà yín àbí honourable yín òun ló yẹ kó wà lórí ètò lọ́jọ́ tuntun ní? Kí ló dé tó yẹ pé wọn ò sí bíbí?
Bẹ́ẹ̀ ni, olóòtú. President wa la ní, president wa dẹ̀ wà níbí, wọn dẹ̀ tún sí níbí.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ káàbọ̀ sí agbami ètò báyìí. Níbi tí mo ti ṣe àwárí yín, ó ní àwọn nǹkan tí ẹ ṣe ń bẹ̀. Èmi ti mọ̀, ṣùgbọ́n a fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà, a fẹ́ kí wọ́n mọ̀. Kí ni ẹ̀bùn tí iléeṣẹ́ ìránṣẹ́ yín tí ó ní?
Ẹ ṣé gan, olóòtú. Iléeṣẹ́ ìránṣẹ́ wa, Gifted Soul Drama Ministry, a ní ẹ̀bùn tó pọ̀ tí a ṣàwárí fúnra wa. À ń kọrin, à ń kéde ìròyìn Jésù Kristi nípa ṣíṣe.